Ẹ̀mí pé ẹ̀yin lẹ bí ọmọ ẹ̀.
Ọmọ mi ni, ọmọ bíbí inú mi ni.
Ọmọ tó fine tó báyìí.
Bẹ́ẹ̀ ni, èmi gangan ọmọ bí àbí gbẹ̀yìn mi ni. Ó lè ṣiṣẹ́ dáadáa.
But ó ti late. Yes. Ẹ torí pé ìyá Làbákẹ́ tẹ sọ fún. Òun fúnra rẹ̀ ti mú ọmọ ìwá síbí báyìí. In fact, ìgbà tó ti mú wá ni mo ti bẹ̀rẹ̀ sí ní ṣe arrangement bí ọmọ yẹn ṣe máa move. Kí má tọ̀ yìí ní àárọ̀ ìdájí ni mo gbọ́ ọmọ yẹn lọ sí airport. Ó ti fly. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ ẹ̀gbọ́n, mo ń expect kan wọn kọ́ láwọn ti land ni.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó yé mi dáadáa. Ṣé pé ìyá Làbákẹ́ ti mọ́ ọmọ ẹ̀ wá bí?
Ó ti mú wá.
Làbákẹ́ ti wà nílùú òyìnbó báyìí.
Ó ti lọ láàárọ̀ yìí.
Làbákẹ́ wà nílùú òyìnbó. Ah, mo dáràn.
Ni mò ń expect.
Ẹ ṣàánú mi, ẹ bá ń pe Làbákẹ́ padà wá kéde kóun máa lọ.
Màmá, ìyẹn ò lè work mọ́. Bóyá in the nearest future tí bá ní any opportunity bẹ́ẹ̀, màá jẹ́ kẹ́ mọ̀ wá.
Dáràn.
Because tí ò bá ń ṣoògùn, báwo ni màmí ṣe máa gbàgbé pé àwọn ní ọmọ ńlẹ̀? Nígbà tí wọ́n wo ìṣíṣù tán ni pé ẹ mọ̀ pé Ọlọ́run ló dídì ti ẹnìyẹn sí yín wípé kẹ́ ẹ lọ wọ́ ọmọ wá, àwọn ọmọ ló kúnlẹ̀ yìí. Tó tẹ́ ẹ bá tiẹ̀ fi léyìí lẹ̀ pé jẹ́ ìfanu yín, ṣé bí ìfẹ́ ló wà lórí ìjókòó yìí? Ah, ogun ni nǹkan ń ṣe wá. Èèyàn kan wà níbì kan tó ń dáná sọ̀rọ̀ wa, ṣùgbọ́n mo gbàgbọ́ wípé a máa bọ́ kò nu ogun yẹn.
Àmín o.
A máa bọ́ kò nu ẹ̀ torí pé ó ti wá worst tán báyìí o. Eléyìí ti worst o, kò ń ṣara àta o. Màámi gangan ni wọn rántí pé àwọn ní ọmọ tó yẹ kó lọ ìlú òyìnbó. Màámi gangan ni o.
Ìgbàgbé burúkú lélẹ̀, ìgbàgbé burúkú lélẹ̀.
Ìgbàgbé ogun ni.